Dédé ọmọ Nàìjíríà, ẹ máa gbà mí. Ẹ̀yin ìjọba, ẹ máa gbà mí. Ẹ̀yin agbófinró, ẹ gbà mí. Ẹ̀yin ládéládé, ẹ gbà mí. Ẹ̀yin lóyè lóyè, ẹ gbà mí. Ẹ̀yin student, ẹ gbà mí. Ẹ̀yin ìyàwó ilé, ẹ máa gbà mí. Ẹ̀yin single mother, ẹ gbà mí. Ó má jọ pé Ọlọ́run ń prank mi. Bí mo ṣe dàgbà tó yìí nígbà mìíràn, kọ́wọ́ ibi bá tó mi, mò ń jẹ́ ń jẹ́ ẹlẹ́dẹ̀. Ọlọ́run bá wá rí i pé mo ti ń plan láti gbé nǹkan jẹ, Ọlọ́run á wá ṣọ̀kẹ́ sí mi.
Ebi ti yà wọ́n ní wèrè.
Èmi kẹ̀dẹ̀rẹ̀, kí n bá jẹ̀wọ̀n ọjọ́ 2, kí n bá wà òkè, máa gbàgbé ìyà tí mo ti jẹ láti bí 15 years ni.
Wèrè ní í sí ọ.
Ìgbádùn ọjọ́ 2 lásán, mi ò ní ìṣòro mọ́.
Mana sana kana shi.
Ọlọ́run bá wa tó wá rí i pé bóyá mo ti rí láàsì, àtúwádìí ìjógodo.
Ọ̀ gbádùn.